Rédíò yìí, Ọlọ́run ò ní gba àtúbọ̀tán rẹ̀. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, mo wọlé lónìí. Ee, mo wọlé ayọ̀, mo wọlé owó. 10 kọjá ìṣẹ́jú 15. Ẹ jẹ́ ń ṣe báyìí kí n tó máa lọ. Mo sínú ọkọ̀ mi sínú, wọn fẹ́ máa lọ. Ọ̀rọ̀ àgbà fún tòní, ẹni mi ọ̀sẹ́ ni èèyàn mi ò ṣe èèyàn á ní fi wá láàró lásán. Bí kò lé ọ̀bá pani, tòde ò lè pani.
Ẹ tẹ́tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí àṣẹ lọ́jọ́.
Àwọn wo ló yẹ kó o sọre fún tó o sọre fún láàárọ̀ yìí lọ́mọ? Ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ ń gbọ́ kéde àtìpolówó ọjà bíi méjì bíi méjì sí mẹ́ta péré. Èyí tí mò ń mú bọ̀ lọ́sẹ̀ tó kọjá, ní Sunday tó kọjá, orí rẹ̀ ni wọ́n fà bọ̀ tì sí.
Ó Kọ́lá ó Kọ́lá Olóòtú.
Ẹni mi ọ̀sẹ́ ni èèyàn mi ò ṣe èèyàn.
Kọ́lá lórí ètò fẹ́lẹ́.
Àní fi wá láàró lásán.
Ẹ gbọ́dọ̀ kókó.
Ta ló súnmọ́ ọ tó ń lò ràwọ̀ rẹ̀ tọ́ ọmọ?
Ẹ má fi Ṣàngó wébọn.
Ta ló súnmọ́ ọ tọ́lọ́hún tijú rẹ̀ mọ́ ọ láàtọ̀ ìwọ ọmọ?
Ìdí olówó o lábẹ́.
Ta ló súnmọ́ ọ tó ń fún ní tí ó jẹ tó sì jẹ́ pé ọlá rẹ̀ ló fi ń lo òkè tí wọ́n mọ̀?
Ọba láàrin àwọn ètò gbogbo.
Ta ló súnmọ́ ọ tí wọ́n rò pé wọ́n lọ ràn án lọ́wọ́ tó jẹ́ pé òun ní ràn ọ́ lọ́wọ́?
Kọ́lá
Ta ló súnmọ́ ọ tó jẹ́ pé ojú rẹ̀ lọ́lọ́hún ń tì mọ́ ọ láti wọ̀ ọmọ?
Kọ́lá Olóòtú o, Kọ́lá Olóòtú.
Mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn ogun òdílé.
Kọ́lá Olóòtú lókè yìí.
Bóòlógún òdílé ṣe é máa ń mú yàn, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Bánijà ó káàbọ̀.
Àwọn wo lógun òdílé? Níbo lógun òdílé tí í wá gan?
Bánijà ó.
Ogun òdílé a máa wá nù fámìlì.
Sẹ́lẹ̀ńkẹjọ o, ẹ máa sẹ́lẹ̀ńkẹjọ o.
Bẹ́ẹ̀ yẹn bá jògò òdílé kọ́ máa retí ogun òdílé.
Máa sẹ́lẹ̀ńkẹjọ o. Kọ́lá.
Ògo òdílé a máa lógun lọ́pọ̀lọpọ̀. Níbo lógun ògo òdílé ti wá? Ògo òdílé bẹ̀rẹ̀ níjọ́ tá a bá bí mo wá, mo wá, mo wá. Nígbà tí ń sunkún tá a gbé kúrò nú ẹ̀jẹ̀. Ọwọ́ wo ló gbé kúrò nínú ẹ̀jẹ̀? Àwọn olójú mẹ́rin ìrírí tí wọ́n máa rí ọ̀la lónìí. Àríre ṣáájú oníre, ìyá mi ò sọ̀rọ̀ nìmọ̀fìà. Àpẹẹrẹ máa gún olókìkí òru. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kí màrà ó tó mà. Tí wọ́n gbọ́mọ lọ́wọ́ báyìí pé a ọba àlúrè. Ẹ wádìí orí rẹ̀ bí ṣe ń tàn yìnrìnyìnrìn. Wọ́n lágbára ńjọ́ náà láti ṣí adé orí ọba àló dànù. Ìka kan ni wọ́n ó fi pa lọ́wọ́ iwájú, wọ́n ó sì fọwọ́ pa lórí ẹ̀yìn. Ní sáà rẹ̀ ọba dòbo. Gbogbo abiyamọ tó bí tó lóyún nú lónìí. Ọ̀dọ̀wọ́ yín o, ẹ̀wùrán ẹ ṣe sùúrù. Ẹ wojú lẹ̀ dáadáa, ọsibítù wo ló ń lọ fẹ́ bímọ sí? Ta ló fẹ́ gbẹ̀bí fún ọ? Nọ́ọ̀sì tí ó gbẹ̀bí fún ọ sí ò sí lára àwọn èèyàn tó lè aríire ṣáájú oníire, àrógò ṣáájú ológo, sógun lé ọ̀pápọ̀ mọ́ tìta. Wọ́n máa wẹ̀ mọ́. Bàbá onígbàjámọ̀ tí máa fárun orí ọmọ tuntun ń kọ́. Irun ọmọ tuntun tó bá fá níbo ni kó o sí? Ọ sọ́ra ọmọ jẹ́ wọ́n exchange ẹ̀ mọ́ ọ lọ́wọ́. Wọ́n á máa pààrọ̀ rẹ̀. Wọ́n ó pe ọmọ aṣọ funfun wa, àǹkásífù funfun wọn ó kò sí, wọ́n á sì bí ẹni dì. Irun ọmọ tiẹ̀ ti bọ́ sí ọ lọ, wọ́n ti kórun fèèkì míì. Wọ́n á lọ lórun ọmọ tì ní ọpọlọ. Gbogbo ìdílé inú fámìlì bá ṣe àjẹ́, àwọn àjẹ́ àmọ́ sànńdì. Ọ̀nà wo làwọn àjẹ́ máa gbà sànńdì? Wọ́n ti èèwọ̀ rẹ̀ sí. Kí ni èèwọ̀ ògo òdílé? Èèwọ̀ ẹlòmíì kò gbọ́dọ̀ fẹ́bìnrin pupa. Èèwọ̀ ògo òdílé míì kò gbọ́dọ̀ jóbi. Èèwọ̀ òdílé míì kò gbọ́dọ̀ jẹlá. Gbogbo ntọ́ bá jẹ mọ́ èèwọ̀ rẹ̀ ni ọmọ wù ú. Àní ẹ bó ń ro màlàkà, ẹ bó ń bu lálẹ́ lórí. Ìlànà àti ẹ̀mọ́ jẹ́yàn lọ tìrín lọ́nà ọ̀fun. Kábíyèsí Olódùmarè. Ògo òdílé yóò máa lọ, yóò máa jó lálálálálá láàrin generation kan tí ó bá já o, ẹlòmíì ò ní gòkè.
Gbogbo ògo òdílé dàbí ìkàtà àmúlọ́wọ́ yìí ni. Sórí ọlọ́mọ síkàtà tó wà lọ́ọ̀kan lọ́ọ̀kan tí ò parapọ̀ mọ́ ká rẹ̀ márààrún. Ẹ̀yìn olóògùn burúkú nù ògo òdílé nù. Sórí eléyìí, ògo òdílé ló ga jù láàrin yìí, ògo òdílé nì. Sórí eléyìí, àwọn tí ọmọ bógo òdílé ṣe competition nu. Bógo òdílé bá lówó lọ́wọ́, àwọn náà ó lówó lọ́wọ́, ọmọ ra mọ́tò. Eléyìí náà, àwọn tí wọ́n stand by nu. Bógo òdílé báyìí já báyìí, ìkan gòkè nù àwọn méjèèjì yìí. Bí ó ṣe yọrí nù, ògo òdílé bí ṣe máa rí nù. Ó rí kúkúrú bìlíìsì yìí, ìka olóògùn burúkú ni o. Ó lè jájẹ́, ó lè jẹ́ mèrè. Bó ṣe rí kúkúrú bìlíìsì yìí, tó o bá fi tiẹ̀ sí, yóò da gbogbo nǹkan rú. Ọjẹ́ yà máa ra aṣọ fún tó o bá jókòó òdílé, kó o máa fún lówó, kó o máa tọ́jú rẹ̀.
Ojú mi.
Òní ọ̀dà ọbẹ̀ téèyàn ń sè ní ọ̀dà sínú iná. Ògo òdílé a nǹkan tọrọ mọ́ ọmọ ga. Bógo ọba já lọ́wọ́ ológo, lójú àlá ni wọ́n ti já láago 1 òru. Ee, mojúbà yín, mojúbà láyé, mojúbà lọ́run. Ọ̀gángan ọ̀nà lálákè sọ ibi àjànàkú bá jẹ tí òyò ìgbẹ́ lójú ibẹ̀ ó tì. Wọ́n já, wọ́n á máa já ògo láago 1 òru. Yọ làálàá náà ni ó lè gòkè kó jábọ́ọ̀lẹ̀ látòkè. À ń yẹ kú ní ké. Bọ́ bára àwọn pásítọ̀ tí wọ́n mú ìyàwó wọn mọ́ra, tí wọ́n bá ń ya fọ́tò nínú ẹ̀yìn signboard, yóò ṣe flyer, ó mú mọ́mí ẹ̀ wá jókòó sẹ́yìn, ó ya fọ́tò. Orí rẹ̀ ò burú, ọmọ tí ń ṣe. Ẹni tó ti study pé ẹ̀yin ẹ mọ̀ pé positive and negative la bá gbélé ayé. Ògo òdílé yóò ní positive tiẹ̀, yóò ní negative. Bọ́ ọ bá jẹ́ negative, positive ọ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, tí ó bá bọ̀ ṣiṣẹ́ olúwẹ̀ ọjà. Bíyàwó rẹ bá jẹ́ positive, ẹ máa jó lọ bí iná bí iná ni. Àwọn àgbàlagbà wọn wà study pé kí ni ń gbé ìyàwó rẹ̀ ní positive ẹ̀, wọ́n wà á já ẹsẹ̀ kan. Tí wọ́n bá ti já kó mẹ́ ọ́ dàrú. Ògo òdílé, ṣe pẹ̀lẹ́ lẹ́ni o. Ìwọ kọ́ ọmọ ṣe jù, ìwọ kọ́ ọgbọ́n jù, ìwọ kọ́ lágbára jù. Bí wọ́n bá kó bírèènì rẹ, gbogbo làákàyè tó o ní nǹkan parí ìjà láàrin adìẹ méjì. Àfiọ́ síbẹ̀, àfiọ́ dígẹrẹ òkè ọmọ ìjókòó òdílé ni, kì í ṣe pọ́gbọ́n rẹ ló débẹ̀.
Kí ni ká ti pè yín náà?
Àwọn tí wọ́n jókòó òdílé náà tí wọ́n sọ̀rọ̀ àǹdè rẹ o, wọ́n fojú di wọn kọ́ ọmọ bá a já. Bọ́ ọ bá já, àwọn kan ń wọ́ ọmọ ọ̀pọ̀lẹ̀, àwọn ni wọ́n gun àlééfà rẹ. Ọ wàá máa wò wọ́n lókè fíofío, ó lè dá wọn já bó olóògùn bí àrọ̀ ni. Èé ṣe tó jó rí bẹ́ẹ̀. Ẹnìkan máa ṣe ọ̀gá máa ṣe sábà bí ọmọ ṣẹ́ tó jẹ́ pé ọmọ ṣẹ́ òun bọ́ bá ti ń fà á fà á fà á tí ò tóra wọn jọ bá dọ́dọ̀ ọ̀gá ní star rẹ̀ ọ́ jáde. Bọ́bá bìlífù pé kò sírú òun mẹ́, ọ̀gá ń bá lè dànù, star rẹ̀ jánu. Ọmọ ṣẹ́ a máa jọ ń sábà bí ọ̀gá. Ọmọ yọ ọmọ ṣẹ́ tó ti gbà láyé kó tó píìkì. Nígbà olójú kíókíó ń dọ́dọ̀ rẹ, ọmọ tó ń pè ní kinní kan olójú kíókíó ńgbà dọ́dọ̀ rẹ, gbogbo eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Tó ṣe pé ọ̀rọ̀ sísọ rẹ̀ tó lọ́pọ̀lọ́ òṣèlú tó ọlọ ọlọ́run ọ̀lọ́. Ẹ lọ fowó yín dá nǹkan tá a fi ní gbàgbé yín lẹ̀ o. Bàbá tó ní Lágẹ̀lú lọ́sọjọ́ bí ń jẹjọ́. Ẹ̀mí bàbá Àkàndé ogun. Bàbá Àkàndé, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ ọmọ obì lórí àtẹ. Bọ́dún bá dún pèrègún adẹ́wò oyè. Àsọdúnmọ́dún awo àsọdúnmọ́dún, àsọ̀ròmọ́rò awo àsọ̀ròmọ́rò. Tá a bá gbálé, tá a bá gbàtà, àtànlá darí ẹ̀ sí. Bàbá, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ dàgbà bí ẹni àárọ̀. Ẹ ti fọwọ́ pawó, ẹ fẹ̀rìgì jòbì. Bàbá wa, ẹ gbóyè délé, ẹ gbé Olúbàdàn délé. Àmì àṣẹ àṣẹ àmì. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó wí ifá lára ara lára gbọ́ nílé ara. Ó wí ifá jèrò ajérò gbọ́ nílé ìjèrò.
Ó wí fún ọwọ́ àràngún àga àmọ̀ta èdè gbogbo wọn lọ́fọ̀ọ́ pawú tí wọ́n mẹ́rìgì jòbì. Bàbá ẹ gbóyè délé o. Ah, pípépè ńlá sùn ojú ẹni là á mà kú sí ẹni. Àṣé wọ́n ń gbọ́ Lágẹ̀lú tó báyìí. Gbọ́nàná gbọ̀nà ń gbò sún mi mọ́ pa fóònù. Olóòtú ń bolẹ́wà, olóòtú ń bolẹ́wà. Mo ṣàròyé títí ẹnu mi fẹ́ẹ́ gbẹ. Àní bàbá wa ń sọjọ́ òbí, àní bàbá wa ń sọjọ́ òbí, àní bàbá wa ń sọjọ́. Ń gbò sún mi mọ́ pa fóònù. Ah, Lágẹ̀lú yìí, Ọlọ́run ò ní gba yìí lára rẹ. Rédíò yìí, Ọlọ́run ò ní gba àtúbọ̀tán rẹ. Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, mo wọlé lónìí. Ee, mo wọlé ayọ̀, mo wọlé owó. 10 kọjá ìṣẹ́jú 15. Ẹ jẹ́ ń ṣe báyìí kí n tó máa lọ. Mo sínú ọkọ̀ mi sínú wọn fẹ́ máa lọ. Ọ̀rọ̀ àgbà fún tòní, ẹni mi ọ̀sẹ́ ni èèyàn mi ò ṣe èèyàn á ní fi wá láàrò lásán. Bí kò lè ọ̀bá pani tòde ò lè pani.
Ẹ tẹ́tí ẹ gbọ́